Kábíyèsí lórí ìjókòó.
Ẹ bá kí kábíyèsí o one time o.
Ọba aláyélúwà.
Aláyélúwà, ẹ
Ẹ ṣeun, ẹ
Ẹ ṣe ẹ káàbọ̀ sórí ètò wa kí wa Manchester o.
Lọ́wọ́ yín tẹ́ wá.
Ẹ ṣé o,
A dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ bá wa láyọ̀ àtàlàáfíà o.
Ẹ pẹ́ fún wa o.
Adélébáre o, àrìnàkórè o, àfọ̀yà ẹbí o, ẹ délé láyọ̀, ẹ pẹ́ fún wa o.
Lórúkọ Jésù.
Ẹ pẹ́ fún wa. Ẹ ṣe tẹ wá kí wa pẹ̀lú ìfẹ́ tìfẹ́ tìfẹ́, ẹ ṣé o. Ẹ ṣé gan ni.
Ẹgbéra lẹ̀, ẹgbéra lẹ̀, ẹ jókòó.
Ẹ ṣé, àdúpẹ́ sà.
A dúpẹ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run fún ọjọ́ ìní.
Pẹ́.
Ọlọ́run tí ó yọ̀ǹda iná ńlá láìpẹ́ kí ojú pé kẹsẹ̀ kó pè ní lẹ́dún tèmi. Ayọ̀ àti ìdùnnú ni mo fi wá kí yín. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà pé mo bá yín ní ayọ̀ àti àlàáfíà.
Ẹ ṣé.
Àwọn á gbàdúrà fún Ọlọ́run náà pé Ọlọ́run á túbọ̀ lọ́ra ẹ̀mí yín. Ẹ máa rí ṣe. Ẹ máa rí jẹ. Ọlá á máa kún ọlá fún yín.
Àmín Jésù Kristi.
Iyì á máa kún iyì fún yín.
Àmín Jésù.
Pàápàá ẹ ń ṣèkẹ́ orí adé. Ọlọ́run á ṣèkẹ́ yín.
Àmín Jésù Kristi.
Ọlọ́run á ṣèkẹ́ àwọn ọmọ yín.
Àmín Jésù.
Àdúrà tí mo ń gbà fún yín ni pé ẹ ní gbé sájò.
Àmín lórúkọ Jésù.
Bó bá wọn kẹ́ ṣe pẹ́ tó nílùú yìí, ẹ kórè kó délé.
Àmín àṣẹ. Lórúkọ Jésù.
Pàápàá Ọlọ́run á dá yín lọ́lá láìpẹ́.
Jésù.
Láì ẹ padà wálé. Ẹ wá kó ọlá náà, ẹ kó délé.
Àmín Jésù Kristi.
Ara á tù yín o.
Àmín Jésù.
Ara á tù àwọn ọmọ yín.
Àmín Jésù.
Gbogbo nǹkan kíkan tẹ́ bá dá wọlé, á máa yọrí sí rere.
Àmín Jésù.
Ọlọ́run tó fún ọlá ẹ̀, tó fún yín ní ọlá ẹ̀ pé kẹ́ wá sílùú yìí, á fi ọlá kún ọlá fún yín.
Àmín Jésù Kristi.
Ẹni tó ń ṣiṣẹ́ ìjọba nínú yín, á rí ṣe.
Àmín.
Ọkọ́ ọba, àdá ọba kò ní ṣàlẹ̀.
Àmín Jésù.
Ẹni ń ṣiṣẹ́ ara ẹ̀, Ọlọ́run á máa fi oore ńlá tí ọjà fi ń tà, ajé á máa wọgbà.
Àmín o Jésù Kristi.
Èmi tèmi rí i pé ìdùnnú àtayọ̀ mo fẹ́ fún kí yín. Màá ròyìn tí n bá délé pé àwọn ọmọ Àgọ́ Ìwòye tí mo bá pàdé ní ìlú òyìnbó ní Manchester pé wọ́n ṣe bẹ̀bẹ̀. Ojú òde ní tì yín.
Àmín Jésù.
Ẹ pọ́n mi lé. Èmi lẹ pọ́n lé bẹ́ẹ̀ ni, but gbogbo ìlú Àgọ́ Ìwòye ni ẹ ń pọ́n lé.
Bẹ́ẹ̀ni.
Torí ilé ìtẹ̀sí fún mi yìí, ẹ ṣe fún iyì ara yín, fún iyì ìlú Àgọ́ Ìwòye ni. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run á gbé ìkọ́ yìí náà.
Àmín Jésù Kristi.
Wàyé o, mo wá fi àsìkò yìí náà dágbére fún yín pé nígbà tí bàbá tún wá, màá bá yín pẹ̀lú ayọ̀.
Àmín Jésù.
Àti ìdùnnú.
Àmín.
Pàápàá ìrètí tí mò ń wí fún yín lénìí yìí, ṣe ló máa wù yín pé àpé kábíyèsí à, ẹ jẹ́ ẹ tún tètè wá, ká wá fẹ́ rí, ká wá ṣàdúrà fún wa, bẹ́ẹ̀ ló máa rí yẹn. Ẹ̀yin ni màá máa bá o.
Àmín.
Èmi náà ni màá máa wá.
Àmín.
Ẹ kò sí ẹ̀kan tó máa pààrọ̀ nínú yín.
Àmín Jésù.
Ẹ máa lékún ni. Ẹ ní dín o.
Àmín.
Ọkàn yín á balẹ̀.
Àmín.
Ara á tù yín.
Àmín.
Wọn ò ní wá fi wàràwàrà gbé yín pé ẹ máa lọ sílùú yìí.
Àmín.
Kò sẹ́ni tó máa deport ní o.
Àmín Jésù.
Àwọn ọmọ yín, wọ́n á di púpọ̀ mọ́ yín lọ́wọ́.
Àmín Jésù Kristi.
Ọlọ́run á ṣe wọ́n lọ́mọ gidi.
Àmín Jésù.
Pàápàá ọlá àtàwọn ọmọ yín á ju tiyín lọ.
Àmín Jésù.
Bí mo ṣe ń gbàdúrà fún yín, Ọlọ́run á gbàdúrà èmi náà.
Àmín Jésù.
Gbogbo tí ẹ̀ ń gbà lọ́dọ̀ àfi mi náà, Ọlọ́run á gbàdúrà.
Àmín Jésù.
Gbogbo tí èmi náà ń bá Ọlọ́run sọ lórí ara mi, lórí àwọn ọmọ mi, lórí ìlú Àgọ́ Ìwòye, Ọlọ́run á gbàdúrà.
Àmín Jésù.
Ọjọ́ iwájú wa á dà tèmi lọ.
Àmín Jésù.
Bí mo ṣe ní kó rí bẹ́ẹ̀, Ọlọ́run á jẹ́ kó rí bẹ́ẹ̀.
Àmín Jésù.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Lọ́la lọ bí ìkẹrẹ.
Alálàálù asálàm.
Mi mọ̀ kẹta àwọn ẹni tó bá mọ̀ lè bá mi sọ.
Olúwa ṣeun o.
Olúwa ṣeun. Ẹ ṣé gan ni. So ẹ bá kí kábíyèsí kó lè di ìgbà kan náà again o.
Kábíyèsí, ó dìgbà kan náà o.
Ah, o.
A ní láìpẹ́.
Ẹ ṣé sà.
Ẹ ṣé gan ni.
Lágọ̀ọ́ òye o.
Àyè lágọ̀ọ́ òye o.
A pàdé lágọ̀ọ́ o, láyọ̀ o.
Ah, o, láyọ̀ àtàláfíà o.
Wish ní very nice 10-year anniversary on the
Yeah, yes, month ló ti ẹ̀ mẹ́ month of May ni.
Month of May.
Yeah.
I think the Second week in May, àbí?
10 years anniversary.
Second week in May.
Second week in May. All right then.
Àjọ máa pèlú ṣe ni.
Àmín o, àmín Jésù. Kò bó nìyẹn.
Mo dúpẹ́ gidigidi.
Olúwa ṣeun gan ni. God bless you.
Ọdún láti rí i. Ọlọ́run jẹ́ pa náà fẹ́ lórúkọ
Àmín Jésù Kristi.
Àmín Jésù.
Ẹ ṣé àdúpẹ́ sá.